Ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Repeat the prayer just once.
Ohun tí ayé máa mọ̀ gbélé mi lórí.
What the world deliberately put on my head.
Olúwa yí ìdànù lórí mi.
Oh Lord, roll it away.
Ṣé ẹ rí, ẹrù orí ènìyàn kì í gbà kiri ọ̀yá ènìyàn.
The load on someone makes journey to be sluggish.
Mo wà ní ìlú Òṣogbo ó tó bí ọdún bíi 12 báyìí.
I was in Òṣogbo. 12 years ago.
Ọdún bíi 12 àbí 13.
12 or 13 years ago, I went for a program.
Mo lọ fún prógráàmù kan. Àwa ń gbàdúrà lọ́wọ́.
As we were praying,
Mo wá rí ọmọkùnrin kan láàrin àwọn tá a jọ ń gbàdúrà.
I saw a man out of those
Wọ́n wá so mọ́tò mọ́ nídìí.
They tie a vehicle across his waist.
Ní wọ́n ń wọ́ mọ́tò bá yọ. Wọ́n wá so mọ́tò mọ́ nídìí.
They tie a vehicle across his waist.
Ní wọ́n ń wọ́ mọ́tò rìn.
He was not towing it.
Olúwa ní kí n wo mọ́tò tó yẹ kógùn ní wọ́n rìn yìí o.
God said, "Yo, this vehicle is meant for him and it's towing."
Mo bá ní Jésù Olúwa wa.
I said, "In the name of Jesus."
Bọ̀dá wa.
Brother, come here.
Mo rí mọ́tò nídìí rẹ tó ń wọ́ rìn.
I saw you towing a vehicle.
Ó ń fà á.
You were This is the car that's meant for you.
Olúwa wa nírú mọ́tò tó yẹ kó gùn ní. Ó ní thank you, sir.
He said, "Thank you, sir."
Ó ní tó ń bá máa lálàá, ó lálàá tó máa ń lánàá.
He said, whenever he that is the that will be drawing
Òun ó rí pé òun fa nǹkan. Òun ó rí pé òun fa mọ́tò.
He will be towing the car.
Òun ti mọ́tò lójú oorun tó ń fi lajú. Ohun tí wọ́n gbélé òun lórí pé kó máa rù kí nìyẹn.
That is what they place on him to be carrying around.
Ẹ pariwo sà.
Shout aloud, sir.
Kí ni ayé gbélé mi lórí mọ́lẹ̀?
What is that they put on my head?
Òkúta ni wọ́n gbélé Jésù.
They put stone on Jesus.
Agbára Jésù yí dànù.
Jesus power roll it out.
Kí láyé gbélé mi mọ́lẹ̀?
What you put on my head?
Olúwa yí dànù.
Oh Lord, roll it away.
Olúwa yí dànù.
Olúwa yí dànù. Olúwa yí dànù. Ẹrù ayé lórí mi. Bàbá yí dànù. Yí dànù.
Ẹ yí dànù. Ẹ yí dànù. Ẹ yí dànù. Ẹ yí dànù. Ẹ yí dànù. Ẹ yí dànù. Ẹ yí dànù. Ẹ yí dànù. Jésù. Ẹ gbàdúrà bíi méjì sí.
Add two more to it.
Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí mi.
Oh Lord, destroy the work of darkness upon me.
Bàbá tí mo lọ gbàdúrà fún.
The man I want to pray for,
Ó ra mọ́tò.
He bought a vehicle
Ó gbé mọ́tò wájú ilé.
and put it in front of his house.
Tílẹ̀ bá máa mọ́ báyìí, ẹ́ńjìn mọ́tò máa gbóná.
The engine of the car will be so hot.
Wọ́n ti gun mọ́tò kìlí ò tó mọ́.
They overuse it before the breaking of the day.
Tó bá fẹ́ start ẹ̀ kò gbé jáde, ẹ́ńjìn máa máa so fáyìtì ní kò lè gbé jáde.
The engine will overheat, it turn out.
Á dá mọ́tò padà.
You have to return it back.
Bẹ́ẹ̀ ni wọ́n sì gun mọ́tò títí títí nínú ilé rẹ̀ náà ni o.
And they kept on using it in his compound.
Ìtọ́fọ̀nì ni pé tó ń ṣe fellowship ńlé yẹn tó tún láwọn pásítọ̀ wọn bá ti ń ṣe fellowship lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀.
There is a forest beside the house.
Ẹ máa gbàdúrà láàárọ̀ o.
Wọ́n ń gbàdúrà, wọ́n máa wá rọ̀lẹ́.
They pray there in the evening.
Ṣùgbọ́n ìyẹn ò ní ká má máa gun mọ́tò rẹ̀ lóru.
But they didn't stop then using his car during the course of the night.
Wọ́n sì ń gun mọ́tò títí títí títí. Ìgbà tí ó jáde tó rí pé ń gùn kò wulẹ̀ change ọ́ìlì.
He began to change the oil.
Ọ́ìlì dúdú àwọn yẹn lò tó ọ́ìlì fi dúdú.
They used it and the oil became black.
Kò change ọ́ìlì o, onítẹ̀hún lòún gùn ni tó ń fi máa bá wọn change ọ́ìlì.
He said he's not the one using it. Why must he be changing it?
Ó fi mọ́tò lẹ́ẹ̀bẹ̀. Nígbà tí ọ́ìlì dúdú ẹ́ńjìn sì tó nọ́ọ̀kì sórí ìdúró.
The engine knock.
Ẹ̀mí mímọ́.
Wọ́n lọ ọ́ìlì tẹ́ gbẹ.
They used the oil to an extent that it dry.
Engine knock. Ẹ́ńjìn wa nọ́ọ̀kì. Kòròfo mọ́tò tó wá ń gbóná láàárọ̀ bọ́nẹ́ẹ̀tì. Ok. Wọ́n ń gun ni. Ọ̀rẹ́ mi kan tọ́lá yóò ló ń gbé ibì kan lẹ́kọ̀ọ́. Ó ní mọ́tò méjì ló ń rà. Ó ní méjèèjì sì ń gbóná. Òun ò rí gbé jáde. Ó lóun kọ́ ra kan. Ìgbà tó ń rí pé ẹ́ńjìn máa gbóná láàárọ̀. Òun máa ní bóyá wọ́n ṣe kátà ẹ́ńjìn nígbà tó jìrà wá ni. Òun máa tó lọ ra omi Mercedes.
They bought another one, Mercedes.
Mercedes Benz ló bá tó gbé wá.
Mercedes Benz.
Ó ní ìgbà tó yà landlord ó bá tó ń wọ́n pé ìwọ.
He's not calling you.
Ọ̀fẹ́ di landlord máa ń lọ.
You want to become the landlord.
Wọ́n tó yẹ kó ọmọ gọ̀kadà tó wá ń go mọ́tò.
You should be taken back around and you bought two vehicles.
Tó ti wá rí gùn jáde. Kọ́ ọmọ gùn jáde ọ̀wọ̀ tẹ́ ń fún mi ládùúgbò kan máa fún ọ.
Now, You are not giving to me. You want people to be giving it to you.
Àjọ náà tán bí owó ni.
Don't worry.
Mo ní kí ọlọ́sùn ló ń kó jáde nínú ilé pé àṣesù ló ń bá gbélé.
It was that month he moved out of the house. So he's living with the devil.
Ẹ pariwo.
Shout aloud.
Bà iṣẹ́ òkùnkùn jẹ́
Destroy the work of darkness
nínú ilé mi.
in my house.
Bà iṣẹ́ òkùnkùn jẹ́.
Destroy the work of darkness.
Bíbélì pé torí èyí lọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ èṣù run.
Destroy the work of this Satan.
Bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí iṣẹ́ mi.
Destroy the work of darkness. Over my way.
Bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ilé mi.
Destroy the work of darkness.
Iṣẹ́ òkùnkùn jẹ́.
Bàjẹ́, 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 iṣẹ́ òkùnkùn, Olúwa, Olúwa, bàjẹ́, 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 iṣẹ́.
Ah, bàbá, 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 bàjẹ́, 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 bàjẹ́,
Bàjẹ́, bàjẹ́, bàjẹ́, bàjẹ́, iṣẹ́ òkùnkùn, bàbá, bàjẹ́, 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 bàjẹ́.
Ẹ gbàdúrà yẹn, ẹ gbà á. Bà iṣẹ́ òkùnkùn jẹ́ níbi tí mò ń gbé.
Destroy the work of darkness where I'm living.
Àdúrà yẹn ò ní nítumọ̀ sí ọ.
That prayer point will be meaningless to you.
Ṣùgbọ́n olórí àdúrà ni.
But the serious one.
Ẹgbẹẹgbẹ̀rún ní kó ire jáde nílé, ṣùgbọ́n tó jẹ́ pé ibi tí ń gbé ni wọ́n ti ń gbà lọ́wọ́ rẹ̀.
They take a goodness. But
Ẹ má gbàgbé nípa landlady mi o.
Don't forget about my landlady.
Ẹni tí mo gbalé lọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n tọ́nà dí mọ́ mi.
I rented an apartment She told me
Ó ṣàlàyé fún mi pé owó ọdún kan àtòṣù 4 lẹni tó fi lélẹ̀ jẹ.
The person that
Mo lé mi ò lè jẹ́wọ́. Àṣé ogun tó jẹ ẹni tó fi lélẹ̀ tọ́jà àti ń bẹ́ ńlẹ̀ fẹ́mi náà.
Is awaiting me.
Nígbà èmi náà débẹ̀, mi ò rówó lé san o.
When I moved in there, I couldn't renew the house.
Tí èèyàn bá promise mi pé máa fún yín lówó lọ́la, mo gbọ́dọ̀ sá kúrò nínú ilé yẹn lónìí.
Whoever promised me, I'll give you money tomorrow. I must leave that house today.
Ìta gan mo ti gbọ́ promise tó fẹ́ gbọ́dọ̀ wọnú ilé lónìí.
I promise but I dare not go there to sleep.
Ìta máa wà dọ̀la.
I'll be outside tomorrow.
Mo wá ń béèrè pé Olúwa, kí ló dé tí gbogbo nǹkan rí bó ṣe rí?
I ask a question. Olúwa, what happened? Why things are like this?
Ọlọ́run wí pé tẹ́wọ̀ mọ̀ pé ẹni tó ń gbélé rẹ̀ ó ní olórí àjẹ́ àdúgbò.
God said to me, Don't you know the person you're living in, She's the leader of witches of that neighborhood.
Ó ní àjẹ́ mùjẹ̀mùjẹ̀ tí ń bẹ ládùúgbò.
She's the blood sucking witch that is there.
Ọ̀dọ̀ olórí àjẹ́ àdúgbò ló ń gbé.
And you are living in the house of the leader of the Don't you know glory of this community is inside the well of this landlady?
Ṣé wọ́n mọ̀ pé gbogbo ògo tí ń bẹ ládùúgbò yìí inú kànga tí ń bẹ nínú ilé yìí ló wà? Ṣé wọ́n mọ̀ pé gbogbo èèyàn tí ń bẹ ládùúgbò yìí ní wàá máa pọnmi kànga yìí láàárọ̀?
People that From our well.
Gbogbo ẹni pọnmi láàárọ̀ ti sọ tó fẹ́ jẹ́ lẹ̀ nù kànga.
Such a person have done what will become that day inside the well.
Ọlọ́run pé bí iṣẹ́ ọba bàjẹ́, ó ní báyìí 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 ní kí n ṣe.
God told me to destroy it. He told me to take some steps.
Ó ní kí n lọ orí òkè.
He asked me to go to the mountain.
Àpọ́sọ̀ àbàbà lọ orí òkè báyìí báyìí.
The mountain
Ó ní kí n mú òkúta, iye òkúta báyìí. Ó ní kí n sọ sínú kànga yẹn.
Pick some stones there. I should drop inside the well.
Tí n bá ti sọ́nù kànga yẹn láago 1 lóru, kí n wá fa omi jáde nù.
Once it is done, by 1 a.m., Then I should fetch water from it.
Mo bá dé lóru. Mo lórí òkè, mo lójọ́ 3, mo dé lóru.
I used 3 days.
Mo bá sọ òkúta bẹ̀.
I dropped those stones there.
Bí mo ti fẹ́ fa báyìí, màmá landlady dé ni pé níbo?
I was about to start fetching water. The landlady came out. What do you mean?
Wọ́n yìí fa mi lóru.
It is a taboo. You do not fetch.
Ládùúgbò yìí, ẹni bá fa mi lóru, àlùjànnú ó lù.
In this Whoever that fetch water in the middle of the night, spirit will fight with that person.
Mo ní- Ebẹ́ẹ̀lì wà ní ọkọ mi.
I said, Abel is among my names.
Torí àlùjànnú lè má ma gbogbo ọkọ mi délẹ̀. Ẹ sọ fún pé Ebẹ́ẹ̀lì wà ń bẹ. Táíwò Òjò Ebẹ́ẹ̀lì.
Taiwo Ojo Abel.
Ẹni ọkọ mi nu. Ebẹ́ẹ̀lì làlùjànnú ọ̀wà bá.
Mention my name.
Ẹjẹ́ àlùjànnú olú mi kọkàn yìí.
After I'm the one that the spirit come and me. Let the spirit give me a sandwich. Don't worry.
A bá ń lọ ìfàmímọ́ra wa lọ́wọ́ lóru.
She was dragging the cloth.
Ní mo ṣe màmá ń nà yín o.
I was telling her, "Mommy, I'll beat you."
Ẹ lè fọjú ayé mi ṣòfò kábí o.
You cannot waste my lifetime. I will be here.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Ó di Jerubáàlì kalẹ̀.
She became Jerubbaal.
Ah, lẹ́sùn gbalẹ̀, lẹ́sùn fẹ̀rẹ̀ gbalẹ̀ yìí náà.
For just renting When she realized I was so serious.
Nígbà màmá rí pé ojú mi ti ràn pé èmi náà yarí nìsa. Mo sáà padà rómi fà.
I fetch water from there.
Omi yẹn ni mo wá fi wẹ̀ lóru.
And I used to bath that night.
Bá mo fomi wẹ̀ tán lóru.
After that,
Bá mo fomi wẹ̀ tán lóru tílẹ̀ mọ́.
after bathing, the following morning,
Màmá bá di, èmi bá di landlord.
I became the landlord.
Landlady bá di tenant mi.
And my landlady became my After 3 months, I bought up to three vehicles.
Gbà tí èpo sùn 3, mo ti ra mọ́tò bíi mẹ́ta. So, sẹ́yìn mọ̀ pé àwọn tí wọ́n ń pọn mi, àwọn mọ̀ pé àwọn tí ń sọ ògbónú bá ṣùgbọ́n èmi ti bọ́ nínú àjàgà wọn.
Those that fetch water, they don't know that But I was free of their yoke.
Njọ́ bá ti fẹ́ bákan ti fẹ́ fa wàhálà, màá kàn lórí òkè ni màá kàn gbàdúrà, bá gbàdúrà tán, màá kàn tó gbé.
After praying on the mountain, Good morning, ma.
Ẹ káàárọ̀. Wọ́n ní má rí mi ó máa lọ.
Please, don't bother to see me.
Gbàyàn létí bá wèrè lélẹ́yìí.
It's been long I've been accommodated, but this one is a madman.
Èmi kàn di landlord tèmi.
I became a landlord.
Bọ́ọ̀dà nìkan ẹ sanwó náà ni.
After I'll be asking her, you
Wọ́n láwọn wọ́n ní àwọn ọ̀sánwó náà nù.
He said she Then I Disconnect the electricity.
NEPA ẹ̀yọ náà wọ́n lẹ̀. Wọ́n ò lè má bá mi gbélé ká máa jẹ owó náà. Náà bá yọ náà ń gbòjọ́ kàrà máa NEPA ẹ wá so náà wọn padà.
There was a day I told NEPA
Ṣùgbọ́n ẹ lè máa gbénu ilé ìka ẹ má sanwó ọdẹ kẹ́ ẹ tó má sanwó náà. Mi lè mọ méjèèjì mọ́ra.
Guard and NEPA bills. I can't pay the two.
Torí èmi di ọmọ nǹkan kan.
Because I became a landlord. You don't know anything.
Landlord of Ọlọ́run Lambẹ́ house. Iṣẹ́ òkùnkùn sà
The work of darkness, sir.
tí bá bẹ nínú ilé ènìyàn.
Someone's house.
Gbogbo àwọn tí wọ́n ń pọn mi dọ̀la.
Till tomorrow,
Ògo wọn ni wọ́n ń sọ́dà bẹ́ẹ̀.
they are dropping the glory there.
Wọ́n bẹ̀ mí kó ń bẹ̀ ni ẹjọ́ ẹ máa lọ mọ́ ọdún 8.
She dragged me before I left there.
I said it made 8 years for me to spend here.
Owó ń yọ.
After I was making money.
Mi ti bọ́nú àjàgà ń tèmi.
Because I was free of their yoke.
Mo ní ọkọ̀ ọdún 8 náà lọ ẹ pọ̀ fọlọ́ gbogbo owó tó ti sẹ́njọ́ tó ti dé máa san fún.
She promised to pay every penny given to her.
Ah. Iṣẹ́ òkùnkùn.
Work of darkness.
Olúwa bàjẹ́ nínú ilé mi.
Oh Lord, destroy it in my house.
Wàá máa tẹ inú ibi tí mò ń gbé.
Where I'm living.
Ibi tí mo ti ń tajà.
Where I'm selling goods.
Bà iṣẹ́ òkùnkùn jẹ́.
Destroy the work.
Anakayari madali masadaya. Nínú ilé mi, bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ilé mi. Bàbá, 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 Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Olúwa wá.